Mímọ́ agbára ọ̀run ò wá gbé mi wọ̀. Àdàbà mímọ́ sọ̀kalẹ̀ wá ò fún mi lágbára. Wá gbé mi wọ̀, wá gbé mi wọ̀, wá gbé mi wọ̀. Ìrajà máa ń jàrí bá ìrajà máa sọ̀kalẹ̀ wá. Mímọ́ agbára ọ̀run wá gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ títún mi lára bí afẹ́fẹ́ òwúrọ̀ o. Agbára iná ìgbàanì tó ti sin náà ìṣọ̀lẹ̀ o wá o. Ẹ̀mí tó wá bí ahọ́n iná tí ń kọ́ni tí ń tọ́ni wá o. Àlejò olóore mo fìrẹ̀lẹ̀ pé ọ wá wọ̀ sọ́kàn mi o. Ẹ̀mí olùtùnú sọ́kàn mi bí ibùgbé rẹ̀ wà gbàgbà.
Aha.
Ẹ̀mí mi
Ẹ káalẹ́, ẹ kú rọ̀lẹ́, ẹ kú dédé ìwòyí, ẹ kú ìyálẹ̀ta. Mo kí iná tarawúta kú òjò pálámì ọkà yọ làálà. Mo kí lárùn gbẹ́kún tọ́mọ adé Dáúdù lókè ọlọ́ya. Ẹ lẹ́ ń bẹ̀ ń o.
Ẹ̀mí ọ̀run wá o.
Ẹ kú wẹ́líwẹ́lí, ẹ kú àròdá òjò.
Báwa pé Olúwa. Wá bá wa pé Olúwa o. Wá bá wa pé, wá pé wa.
Ẹ kú àròdá òjò, ẹ kú wẹ́líwẹ́lí.
Lónìí Olúwa dé.
Ọ̀rọ̀ tí a sọ lénìí.
Ẹ̀mí ọ̀run wá o. Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ máa bọ̀ wá o. Báwa pé Olúwa. Wá bá wa pé.
Èyí tí a sọ lénìí.
Wá dàbíra o. Lónìí o wá dé o.
Mo fẹ́ mú un tí wọ́n ń pè ní àlá wá sí ojú ìwòran yín. Kí ni wọ́n ń pè ní àlá?
Láì fi tọ́ ọmọ ránṣẹ́.
Àlá.
Ta ló lè sọ̀rọ̀ yìí? Láì fi tọ̀rọ̀ fúnra rẹ̀ ṣe o.
Kéèyàn ó sùn kó lálàá.
Bí kò bá ṣe pé Olúwa kan lẹ́nà ẹni tọkàn ń ṣe lásán ni o.
Àlá pín sí ọ̀nà méjì, positive and negative.
Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ wá o.
Àlá negative téèyàn bá lá, tìjáyà tìjáyà lèèyàn tají lójú oorun, kò sì ní rọrùn ọ̀hún sùn tààrà mọ́.
Wá dàbíra o.
Àlá positive, àlá ayọ̀ tí èèyàn bá lá dàbí kálá àwọn ọmọ tán mọ́.
Ẹ̀mí ọ̀run wá o. Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀.
Àlá ayọ̀, àlá àdùnnú.
Wá dàbíra o.
Ǹjọ́ yẹ kéèyàn máa lálàá àbí ó yẹ kéèyàn máa lálàá? Ọ̀nà méjì tí àlá pín sí, ọ̀nà mẹ́ta lọ́lọ́run máa gbà bá àwọn èèyàn sọ̀rọ̀. Àwọn wòlíì a máa gbóhùn tí wọ́n gbọ́ ọ̀rọ̀ láti inú afẹ́fẹ́ tí wọ́n gbóhùn. Àwọn wòlíì a máa rí sípayá tí wọ́n ó dijú tí wọ́n ó sì máa sọ gbogbo físàn tó wà níwájú èèyàn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ Ọlọ́run a máa farahàn yàn nínú àlá. N tí ń ṣẹlẹ̀ sí èèyàn èé ṣàdédé ṣẹlẹ̀. Ọlọ́run àkọ́kọ́ máa a máa kọ́kọ́ jáàyàn ń wọ́ ní kó tó ṣẹlẹ̀.
Ìwọ ọ̀rẹ́ wa ọ̀run.
Ǹjẹ́ gbogbo èèyàn ní máa lálàá? Rárá.
Ìwọ láwa máa ń ké pé o.
Ǹjẹ́ gbogbo èèyàn ní máa lálàá? Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́ nípa bí àlá ṣe máa ń rùn láìfọ ẹlòmíì. Àlá máa bàgbésí ayé ẹlòmíì jẹ́, a sì máa tún gbésí ayé ẹlòmíì ṣe. Màá sọ̀rọ̀ nípa ẹnìkan tí àlá bayé ẹ̀ jẹ́ fún yín lénìí. Lẹ́sù lálàá lásán, ọ̀gá ológun ni, èèyàn ńlá sì ní pẹ̀lú. Ó sùn, ó lálàá, ó lòun bá tí wọ́n di òun bí òkú, tí àwọn èèyàn sì ń sunkún, òun náà wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun ń fi káàánú. Kò lè jẹun, kò lè sùn látìgbà tó ti lálàá ọ̀hún.
Láì fi tọ́ ọmọ ránṣẹ́.
Ó wá ṣe déédéé àsìkò tí girlfriend ẹ̀ kan ti ń fẹ́ wọlé.
Lọ́lọ́ sọ̀rọ̀ yìí.
Ó wá ṣàlàyé àlá ọ̀hún fún un pé ta lọ́mọ̀ níbo ló lè gbé ń lọ tí wọ́n ó tún máa lá fóun.
Láì fi tọrọ fúnra.
Wọ́n sì gbé ó di ìpínlẹ̀ Ọ̀ṣun.
Bí kò bá ṣe pé Olúwa kọ́ lẹ́nà ẹni.
Ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n gbé lọ láti Àbújá. Nígbà tí wọ́n ó sì gbé dépínlẹ̀ Ọ̀ṣun, mi ò ní dákọ̀ lú ọ̀hún. Ó wà láàrin Òṣogbo síkìrún, Òṣogbo kọ́, Ìkìrun sì kọ́. Wọ́n gbé débẹ̀, wọ́n sì sọ pé àlátọ́lá yìí o, pé ó bára rẹ̀ pé wọ́n dì í, ó ń sunkún, pé àlá burúkú ni o, àti pé ó ní láti ṣe ìràpadà. Á ṣèràpadà, ṣèràpadà. Ọwọ́ wàhálà in big form. Wàhálà náà kó irú wàhálà tọwọ́ bólówó ti ń gbowó.
Kristi jọ̀wọ́ sọ̀kalẹ̀.
Nẹ́tíwọ̀kì yìí gbọ́rọ̀ Olúwa.
Àwa yàn.
Ẹ lọ wá nẹ́tíwọ̀kì mi.
Jésù ìwọ là ń wò.
Ẹ̀yin kọ́ yìí, wọ́n gbà títí wọ́n gba owó bíi 130 million lọ́wọ́ ẹ̀. Débi wípé owó ọ̀hún dìjà láàrin àwọn tí wọ́n jọ gba, àwọn gúrùpù tí wọ́n jọ gba, àwọn 419. Ọ̀dàrin kan wọ́n ní kọ́mọ́ bá ọmọbìnrin tó mú wá sọ́dọ̀ àwọn sọ̀rọ̀ mọ́, wípé àjẹ́ ni o, wọ́n wà lára àwọn tí ń ṣe é. Lọ́ba di pé bóbìnrin yìí bá ti pe aago ọ̀gá ológun kò ní gbé, bọ́ bá ti pe aago ọ̀gá ológun kò ní gbé. Kí lòun ṣe? Ó tún yọjú ọ̀lọ́ ọba kábíyèsí Olódùmarè.
Ìwọ la ń retí Ọlọ́run wa.
Kí ni ó ṣẹlẹ̀ lẹ́yìn èyí? Lọ́jọ́ kan wọ́n fẹ́ parí iṣẹ́ ẹ̀, ọmọbìnrin yẹn sì sọ fún wọn pé ẹni tẹ́ ń gbowó lọ́wọ́ rẹ̀ yìí, ọ̀gá ológun ni o, ẹ̀yìn rẹ̀ ò ní í dáa fún yín o. Ìjọ tó bá mọ̀ pé ń lù ń jìbìtì ni, àtòun tó mú yín wá àtẹ̀yìn tẹ́ ń lù ń jìbìtì, ẹ̀yìn rẹ̀ ò ní í dáa o. Ṣé gbogbo èèyàn ní máa lálàá? Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbogbo èèyàn kì í máa rántí tó bá jí. Ntí ẹ kọ́kọ́ máa fi ṣèèyàn ní kéèyàn máa rántí àlá tó bá lá mọ́. Àlá ó o. Ọmọbìnrin yìí sọ fún àwọn èèyàn yìí, ọ bẹ́tà kẹ́ ẹ má ti náwó rẹ̀, torí wípé nǹkan ṣẹlẹ̀ o. Kí làwọn lè ṣe sí ọ̀gá ológun yìí? Wọ́n ní táwọn ó ṣe sí ni wípé wọ́n pè é pé kó wá ṣe last iṣẹ́ rẹ̀.
Tó bá sì ń bọ̀, kọ́mọ́ bẹ́ẹ̀ nìkankan sọ̀rọ̀.
Ẹ̀mí ọ̀run.
Wọ́n ní kó má sọ fún ẹnìkankan pé òun ń bọ̀. Ó gbéra lọ. Ọwọ́ bàálù láti Àbújá, ó di wọ̀ ńbàdàn. Láti Ìbàdàn, ó gbé mọ́tò.
Wá dàbíra o lónìí o wá.
Mọ́tò drop ló gbé, wọ́n sì gbé lọ lóhùn, ó gbé sáátà lọ. Ńgbà ó débẹ̀, wọ́n ní alẹ́ yìí ni wọ́n parí gbogbo iṣẹ́ rẹ̀. Iṣẹ́ kí ni wọ́n ó ṣe? Wọ́n ní yọ́ wẹ̀wẹ̀ odò. Kábíyèsí Ọlọ́run. Òrèlé òdélé, òròkò òdòkò, òtòkò òròkò dókò òrókòtó. Wọ́n bá gbé e dé odò lóru ọ̀gànjọ́.
Ìyá mi retí rẹ̀.
Níbi títí ń wẹ̀ tó bó aṣọ rẹ̀ lẹ̀, wọ́n rí bọn pistol nínú aṣọ ẹ̀.
Jọ̀wọ́ sọ̀kalẹ̀.
Kò sẹ́ni ayé ò lè mú. Odidi ọ̀gá ológun tí ń kó odidi bàtálíọ̀nù jẹ.
Ìyá mi retí rẹ̀.
Ó wá di yọ̀bọ̀yọ̀bọ̀ torí àlá lásán.
Ìwọ ọ̀rẹ́ wa ọ̀run.
Níbi títí ń wẹ̀.
Ọlá wa máa ń ké pé o.
Àwọn tó dúró ti pariwo, "Ẹgbàwá, ẹgbàwá, ẹgbàwá o."
Ẹ̀mí mímọ́ rẹ̀ sọ̀kalẹ̀.
Ọgbọ́n ìbọn gbòòlà lẹ́yìn ẹ̀. Ní tí wọ́n rí ni wípé ó ré látòrí àpáta sínú odò, odò sì gbé lọ. Ìpọ́n ń tọ bẹ́ẹ̀ níjà pìtìpìtì nínú odò. Wọ́n yìnbọn mọ́ látẹ̀yìn. Déédéé ìpàkọ́ nìbọn ọ̀hún ti bá a. Ó sì ṣubú lulẹ̀ sínú odò. Ẹ wo kú tí ń sá fún, ẹ wo bí ó ti pàdé ẹ̀. Bó o ní wọ́n ṣe wá ara àwọn 419 àtàwọn tó pa á mú. Kábíyèsí Ọlọ́run. Ẹ rí, wọ́n mú aṣọ ẹ̀ àti fóònù àti pístù rẹ̀. Wọ́n yọ fóònù ẹ̀ níbi wọ́n ti ń lọ, wọ́n fẹ́ẹ́ dàrin ìlú, wọ́n yọ sim káàdì ẹ̀ sọnù, wọ́n sì gbé fóònù ẹ̀, aṣọ rẹ̀ wọ́n sì sún ná.
Ìwọ la ń retí Ọlọ́run.
Wọ́n rí wípé àwọn parí iṣẹ́ ń pátápátá. Ọmọléèwé kan ní lọ iléèwé, ń lọ skul láàárọ̀, ọba rí sim káàdì ńlẹ̀.
Láàrin wa gẹ́gẹ́.
Ọba mú sim káàdì ọ̀kan lọ́ra àwọn ẹ̀gbọ́n rẹ̀ lórí. Níbo ló ti rí? Olóhùn rí i, jẹ́ àwòrán bọ́yọ́wọ́ ń bẹ lórí ẹ̀. Ọba kì í bọ fóònù ẹ̀. Ẹ̀ pé ló ló kù lórí ẹ̀? Bíi ₦44,000 ẹni ń bẹ lórí sim card. Ah, níyùn bá ní ọbẹ̀ sọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi sim card yìí pè. Lẹ́yìn àsìkò ìgbà tí wọn ò rí ọ̀gá ológun yìí, wọ́n ti lọ sọ ní bárẹ́kì àwọn ológun pé wọn ò rí. Wọ́n sì ti lọ sọ fáwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá sì wá nọ́mbà rẹ̀
Ó kọ́ rẹ̀ ní.
pẹ̀lú ìrànlọ́wọ́ iléeṣẹ́ àwọn tó ń ṣe fóònù.
Bàbá.
Mi ò ní dárúkọ o.
Ìgbàlà tí àwa ń wá láti mọ̀ o.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní trace sí náà, wọ́n sì ń lo nọ́mbà rẹ̀ yẹn lọ torówó wà ń bẹ̀. Kódà wọ́n sọ di business center. Bọ́ ọ bá fẹ́ pè, máa bọ̀ wá pè, ₦20 ní lọ́dọ̀ òun. Ìṣẹ́jú iye ìṣẹ́jú tó o bá fẹ́ pè ní o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lò lọ. Odidi bíi ọjọ́ 13 ni wọ́n fi lo credit tí ń bẹ lórí fóònù. Ńgbọ̀ ó di bí ọjọ́ 13 yẹn, kíní tí wọ́n fi máa wà pé níbo network wà, wọ́n rí signal pé ibi báyìí ni fóònù yẹn wà. Wọ́n sì lọ kó àwọn èèyàn mọ́. Ẹ dákun, ẹ dákun, ẹ ṣeun jẹ́jẹ́. Àbúrò òun ló fóun sim card. Àbúrò rẹ̀ dà? Ó ní. Níbo ni wọ́n ti rí sim card? Òun lọ sùkúùlù, òun rí lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà báyìí.
Ẹ̀mí ọ̀run wá o.
Wọ́n mú sim card yìí, wọ́n padà refer sáwọn tó bá sọ̀rọ̀ kan yìí.
Wá bá wa pẹ́
Sì gbọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá tí wọ́n jọ sọ.
Wá dàbíra o lómi Olúwadé.
Wọ́n wá padà lọ track fóònù ẹ̀ gangan.
Ẹ̀mí ọ̀run wá.
Èyí ló fi jẹ́ pé àwọn ìjọba wa, tí àwọn ọlọ́pàá, bí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ wọn, ó ṣiṣẹ́ wọn, ṣùgbọ́n tí wọn ò bá fẹ́ ṣiṣẹ́ ẹ̀ lè mú wọn pa. Wọ́n track fóònù tiẹ̀ gangan yàtọ̀ sí SIM card. Àṣé fóònù tá a máa ní lọ́yìn náà tún ní serial number tó jẹ́ pé ibi wọ́n bá mú wọ̀ wọ́n mọ̀. Wọ́n wá rí fóònù. Bí wọ́n ṣe mú wọn lọ́kọ̀ọ̀kan nù. Àwọn mẹ́rin ni wọ́n wà nídìí 419 tí wọ́n pa. Àlá a máa túmọ̀ sí rere, a sì máa túmọ̀ sí ìbànújẹ́. Ó ní mo fi gbé bàbá wòlíì olókìkí wá fún yín lénìí. Bàbá wa
Tọrọ fúnra rẹ̀ ṣe o.
àìkọrẹ olóòótọ́ kan ṣoṣo
Pé Olúwa kan lẹ́nà ẹni tọkàn ń ṣe lásán.
nínú aláṣọ funfun tá a mọ̀. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ ṣé, bàbá olótú.
Ẹ fàdúrà wọlé pẹ̀lú àwọn èèyàn yín.
Ọlọ́run alágbára tó ń jẹ́ èmi ni, a dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tí ẹ tún fún wa ní àṣálẹ́ yìí, tí ẹ lè jẹ́ ká tún wà níyìn lénìí àti láti wá bá àìní àwọn èèyàn pàdé. Ìwọ Ọlọ́run tó rán wa níṣẹ́, mo fẹ́ kó o gba iṣẹ́ rẹ ṣe lénìí.
Amen.
Kí gbogbo agbára tí àlá tó ní lórí ayé wa ṣí rere kó wá sí ìmúṣẹ lórúkọ Jésù.
Àmín.
N tó ní lọ́nà kejì, bàbá, ẹ mú kúrò lórúkọ Jésù.
Amen.
Ẹ bá wa pàdé, Ọlọ́run.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Gbogbo àwọn tó ń gbé ètò ìpátá, mo gbàdúrà pé kí ilẹ̀kùn àánú, ìṣẹ́gun, ìbùkún, ìyanu, kí àlá ìran rere ó lè ṣẹ lórí ayé ẹnikẹ́ni wa lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí.
Amen.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Bàbá, ṣé àlá wà, àti wípé ṣé gbogbo èèyàn ní máa lálàá àbí gbogbo èèyàn kọ́?
Ẹ àlá wà.
Sálà nítumọ̀ sá?
Àlá nítumọ̀.
Àlá.
Àlá dẹ̀rẹ̀ ìran gbogbo èèyàn ni. Ṣùgbọ́n ìgbà mìíràn àwọn ọ̀tá máa ń fi ibẹ̀ yẹn fìyà já wọn kan. Àlá dẹ̀rẹ̀ tibitire ni. Ó dàbí bá a ṣe bí wa, tí wọ́n bí yàn, wọ́n bíbi bẹ́ẹ̀ náà ni àlá. Ire tí ń bẹ nú àlá pọ̀, bákan náà ibi tí ń bẹ nú rẹ̀ ó pọ̀. Àlá jẹ́ agbára ìtú àṣírí ọ̀ nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ tí ó ti ṣẹlẹ̀. Àlá bákan náà dẹ̀ jẹ́ ọ̀nà àbáyọ fún ènìyàn. Tí ẹ bá wo Joseph ní Bíbélì, ẹ rí i pé àlá yìí òun ló ràn lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí a bá lálàá pé àṣeyọrí ń bọ̀ o, ìbùkún ń bọ̀ o, ìyanu ń bọ̀ o, kò túmọ̀ sí pé bá a ṣe lálàá yẹn ọ̀tá ò ní gbógun, yóò gbógun. Àwọn kan ń lálàá lọ́nà òdì, iṣẹ́ èṣù ni, a fẹ́ àlá ibi hàn yàn.
Wọ́n ní bẹ́ẹ̀ bá lálàá ń gbà míì pé èèyàn kú, ó lè má jó gan ló fẹ́ kú. Bóyá iṣẹ́ rẹ̀ ló fẹ́ kú ni àbí nǹkan kankan ni.
Bẹ́ẹ̀ni.
Àbógo rẹ̀ ló fẹ́ wọmi ni àbí nǹkan kan.
Ìgbà mìíràn ẹlòmíì nígbà tí àṣeyọrí bá ti dé, yóò dẹ̀ lálàá, yóò rí àwọn nǹkan ìdọ̀tí lójú àlá. Ó ti ṣẹlẹ̀ sí wa rí lọ́dún díẹ̀ sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, wọ́n jíṣẹ́ fún mi ní Deeper Life mọ̀ ń lọ nígbà tí ogun yẹn wá pọ̀. Wọ́n á ní jẹ́mi náà lọ tọ́ ṣẹlẹ̀ wò pé wọ́n ní àánú ṣẹlẹ̀ mbẹ́ sẹ́yìn tó gún bá ti pọ̀, ẹ gbọ́dọ̀ dúró.
Ìyẹn ọmọ lọ káàkiri.
Èèyàn gbọ́dọ̀ lọ ní ìgbà tí èèyàn kan wòlíì tiẹ̀. Àwa gbéra, àwa lọ síbẹ̀, wọ́n á jíṣẹ́ fún mi pé kí wọ́n á lọ ọjọ́ 3 nínú ìgbélé. Àwa ní mi ò gbọ́dọ̀ jẹ nǹkan kan ju èso lọ.
Èso.
Èso, ṣùgbọ́n owó tí màá fi rèso gun ò sí, kò sówó tí mo fẹ́ rèso. So nínú ìjọ yẹn, àwọn ti sọ pé bọ́n ti sọ pé wọ́n fi èso sọ pé bàbá tó wá gbé èso wọnú pẹ̀lú mọ́ àpò pé kọjọ ẹ fún mi jẹ́ inú èso yìí. Èso náà ni máa jẹ, kò dẹ̀ sówó tí ń fi rèso lọ́wọ́ mi. Ọjọ́ 3 ní dẹ̀ nílò. Àwọn olóhùn lè fún mi o, àwọn olóhùn lè fún mi. Ó láwọn aránṣẹ́ Ọlọ́run ni wọ́n ní nǹkan fi sọ pé Mo ṣàjókòó, mo ṣáà ń fọgbọ́n ṣe bí ká fọgbọ́n ṣàṣe, mo ṣáà ń ṣe, mo ṣáà ń ṣe ṣẹ́rí ń gbò pé ọjọ́ kẹta.
Láì jẹ́ nǹkan kan.
Mo kúkú mò ń wẹ̀sọ́ máìlèjì bí kéèyàn fọgbọ́n tọrọ lọ́wọ́ àwọn tó ń jẹ́ láyìíká. Mo ṣáà fọgbọ́n ṣe pé at least ìjọ́ 3 yìí mo mọ̀ pé mi ò lè kú torí mo fẹ́ bọ́ náà. Àlá yẹn wá padà wá, àlá yẹn kàn wá ni, àlá yẹn ni ìbálòpọ̀ ojú oorun.
Ẹ́?
Bó ṣe wá báyìí, ṣé mo èmi tínú mi dúnú pé à Ọlọ́run ti bá mi ṣe o, mo kàn rí dọ̀tí yẹn ni tí mo ṣe jí báyìí ìjọ́ kẹta, níjọ́ tí mo parí ìgbélé ni o. Ah, ó ká mi lára, inú mi bàjẹ́ pé kí leléyìí.
Ẹ̀yin náà ti ní ìbálòpọ̀ ojú oorun.
Bẹ́ẹ̀ ni, mo ní mo náà tún bá ń débì.
Kábíyèsí Ọlọ́run.
Ah, because ogun tí ń bá mi jà gan tipẹ́tipẹ́ ni. Táṣeyọrí bá ti fẹ́ dé, wọ́n á ti program ẹ̀, tí kíní yẹn bá ṣẹlẹ̀, àṣeyọrí yọ bàjẹ́.
Ìní ìbálòpọ̀ ojú oorun.
Ó ní bí mo ṣe rí kíní yẹn ṣẹlẹ̀, mo á ní inú mi ò dùn. Bínú mi ò ṣe dùn, ẹnìkan kà pè mí ni, ẹ ló bá bá níbo mo wà? Mo ní mo wà ní chọ́ọ̀chì, mò ń gbàdúrà ni. Mo ní ṣùgbọ́n mi ò ní pẹ́ kúrò mẹ́mọ́. Ó ní kí n máa bọ̀ ní Dùgbẹ̀. Ló bá mú mi lọ ilé ìfowópamọ́ kan bẹ́ẹ̀, ló bá ní òun fẹ́ ká jọ ṣe business papọ̀. Ṣé ẹ mọ̀ pé n tó ń ṣe mí ń ṣe mí, kò yẹ kí n gbowó ẹ̀, torí mo mọ̀ pé wọ́n gbàdánù ni n tí mo ti lójú àlá yẹn. Mo bá gbowó, labájọ labá bẹ̀rẹ̀ business. Business yẹn, bí mo ṣe lọ, ṣé mọ̀ pé bàbá, mo máa ń lọ ra òkìrìkà ní Togo, màá gbé wá Ìbàdàn wá tà. Ṣé mọ̀ pé mo wọ mọ́tò láti Mile 2, adésẹ̀mẹ̀ bọ̀dà, ń sọ mi sẹ́yìn bọ̀dà, mo dẹ̀ tún padà wá, mo dẹ̀ rìn wá sí orí bíríìjì tá a kàkà tó sẹ̀, mo tún rìn padà. Iye mi wá sí pé à ń bò mọ́ ń lọ lálẹ́ ni o, kè é dòru tán o, ń bò mọ́ ń lọ. Sẹ́ni mo ṣe padà báyìí, bí mo ṣe ń bọ́ sí sẹ̀mẹ̀ báyìí tí mo ti ń gbàgbẹ́ kọjá tipẹ́ tí mo ní mọ́ lọ báyìí, mo ṣe rágà bù mí nù tán, gbowó lọ́ọ̀ mi.
Àwọn olè.
Àlájọ àlá tí mo lá níjọ́ yẹn, ó wá sí mo ṣe. Àwọn àlá yẹn kò ní ó túmọ̀ pé ó jẹ́ kí n rí àánú yẹn bọ̀, kò jòdó lọ́ mi.
Kábíyèsí Ọlọ́run.
Náà nígbà mìíràn, àlá ó máa ń lànà fún ni. Àlá míì náà tún wà tó máa ń dìnà mọ́yàn, but àánú tí ń bẹ́nu àlá, ó ní àwọn ọ̀tá máa ń sọ ọ́ di ìdàkudà mọ́yàn lọ́wọ́. Nígbà tí a bá ń sọ nípa àlá, à ń sọ nípa ìran tuntun. Mo fẹ́ kí gbogbo ọmọ bá mi ṣí àrẹ̀, because gbogbo wa la ní ìran tuntun nínú gbogbo àlà ńlá là.
New vision.
Ẹ̀yin tẹ́ fẹ́ kí ìran rere ó ṣẹ láyé yín, Alábí a máa ń change ẹ̀ sí àlá rere o. Ẹ̀yin tẹ́ fẹ́ kó ṣẹ, ẹ máa bá mi ṣe àrẹ̀, yóò dẹ̀ ṣẹ láyé yín lórúkọ Jésù. Now, àlá, agbára tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó lágbára, ó máa ń tọ́ni ni. Ṣe rí nínú ìran wòlíì ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tẹ́ bá ka Báìbù dáadáa, àlá làwọn àgbà aṣáájú kọ́kọ́ ńlá. Iṣẹ́ ìránṣẹ́ tí mò ń ṣe yìí, ìgbà mo bẹ̀rẹ̀ ní 2013, àlá mọ́ kọ́kọ́ lá. Ẹni tí mo kọ́ jíṣẹ́ fún, àlá ni. Àlá ni. But ìdí ìgbà mìíràn, ṣe mọ̀ pé gbẹ̀ bá sùn lẹ́làlà, but àlá ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì, tó tóbi, tó ga. Àlá yẹn tọ́ mi sọ́nà nípa ẹnìkan, mo dẹ̀ lọ sọ fún un, ó dẹ̀ rí bẹ́ẹ̀ lójú ayé. Ẹni yẹn, ọmọ Ìjẹ̀bú ni, òun ló polongo mi fẹ́yàn mẹ́rin tí Buhari fi mọ̀ mi. Ó ní now, ìgbà míì ẹ lálàá ire péré kan bọ̀ wájú yín, ṣùgbọ́n àwọn alátakò dúró tó ní fẹ́ kó wá sí musẹ̀.
Tó yẹ kéèyàn mú nǹkan yẹn.
Ó yẹ kẹ́ ẹ mú. Ẹlòmíì ò lálàá ríre báyìí tí lè mọ báyìí, ńgbà lè bá ń báyìí yọkàn tó bá rẹ. Ẹ mọ̀ pé ńgbà míì ẹ lálàá pé ẹ bára yín ní Aso Rock, bọ́yẹ̀yìn àti àwọn olórí orílẹ̀-èdè ẹjọ́ ń sọ̀rọ̀, ẹ kàn jì jájọ́ ayé lẹ́tùn bára yín pé abúlé mo tún wà, kí mo tún ṣe ń bì. Aládẹ́rẹ́ Ọlọ́run fún gbogbo èèyàn ni. Àwọn kan là tí wọn ò ní rántí tílẹ̀ bá mọ́. Èṣù fẹ́ farapamọ́ jẹ wọ́n yà ni. Ẹlòmíì yóò la tiẹ̀ àti wá símúṣẹ àdógún. Ẹlòmíì yóò mọ lé nǹkan rere, àlá rere ọ̀dẹ̀ wá, ọ̀tọ̀ dẹ̀ dúró pé àní gbà kó ṣẹ.
Mo bi yín léèrè, ẹni tí wọ́n pè ní kọ̀ǹfàmù wòlíì, ó gbọ́dọ̀ mọ̀ túmọ̀ àlá.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí àlá, ìtumọ̀ àlá ó ní agbára àti adùn wòlíì. Ṣe rí gbogbo wòlíì tó dìde pátá, ibi àlá náà ti kọ́kọ́ dìde. Bẹ́ẹ̀ ni. Dòní mò ń lálàá, mò ń ríran, mo tún ní ìmẹ̀mí yàtọ̀.
Ọ̀tọ̀ ni mẹ̀mí.
Ọ̀tọ̀ ni mẹ̀mí yàtọ̀. Ìgbà mìíràn, ṣé rí gbogbo ẹ̀bùn yẹn, ọ̀kan ní níwájú Ọlọ́run, ṣùgbọ́n nígbà mìíràn tí èèyàn bá wà wá ń sìn, ìdínú tó fi jẹ́ pé.
Èwo ni máa yà?
Ìmọ̀ àyà ni Kẹ́ ẹ rí ẹnìkan níbi ó jì, kẹ́ ẹ mọ sọ ohun tí ń ṣẹlẹ̀ sí. Ìmọ̀ àyà ni ẹ, ìmọ̀ àyà ni kẹ́ ẹ wà ní àpéjọpọ̀ kan, kẹ́ ẹ ti mọ rí àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ìmọ̀ àyà ni, kò dẹ̀ sọ nǹkan kan fún yín. Ìmọ̀ àyà ni. Mo fẹ́ kẹ́ ẹ máa bá mi share rẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ pín káàkiri, gbogbo yín pátá ni àlá rere tí ẹ ti lá yóò wá sí ìmúṣẹ.
Amen.
Àlá ibi tí ẹ dẹ̀ ti lá kò ní wá sí ìmúṣẹ.
Amen.
Ṣe rí àlá, agbára ni fún ènìyàn. Ìtọ́ni tó ga jù tọ́lọ́ máa ń fún gbogbo èèyàn ni. O jẹ́ wòlíì o, o jẹ́ wòlíì o, o jẹ́, ṣé ẹ mọ̀ pé ìgbà tá àti ìmọ̀ Ọlọ́run gan lálà?
Kábíyèsí Ọlọ́run.
Ọlọ́run fi oore ọ̀fẹ́ fún àlá débi pé gbogbo èèyàn pátá ni mò ń tọ́ lójú àlá. Ọ̀nà kan tọ́lọ́run fi máa ń bá gbogbo èèyàn sọ̀rọ̀ ni. O ṣe o, o ṣe o, o ṣe fẹ́rẹ̀, o ṣe fẹ́rẹ̀, ọmọ lálà yóò mọ̀ tó ẹ sọ́nà. Náà ńgbà tí a bá ń sọ nípa àlá rere, bí àlá òun ló dùn jù, but àwọn ibi kan wà tí ọ̀tá máa ń gbé tó máa ń fi jẹ́ èèyàn yà lójú oorun. Wọ́n á kàn dé gbà láyẹn wá, ntínú èèyàn ò dùn sí wọ́n máa gbé wá. Bí wọ́n ṣe ń gbé wá, wọn ò fẹ́ kéèyàn kó ní lọ síwájú ni. Àní àlá tá à ń sọ yìí, ire ni, àánú ni, ògo ni. Ṣùgbọ́n ṣe mọ̀ pé mo sọ fún yín pé tibi tire ni. Ire tó wà nú àlá òun ni gbogbo èèyàn máa ń fẹ́. Ibi rẹ̀, èṣù ló mú wá. Torí èṣù náà ní àdábọ́wọ́ tiẹ̀ tí wọ́n fi ń ba ògo èèyàn jẹ́. Ẹlòmíì ntí òjò rọmọ bí, ojú àlá náà ti ń parí iṣẹ́ lórí ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì ire tó yẹ kó kàn lọ́wọ́ lọ́la, Ọlọ́run ti pèsè ẹ̀ sílẹ̀, yóò dẹ̀ lálàá kíní ire yẹn á dẹ̀ tún fà sẹ́yìn. Ẹlòmíì àṣeyọrí àti gbéga rẹ̀ ó ti dé tòsí, ṣùgbọ́n tó bá dojú àlá wọn á lọ ká mọ́. Ṣé mọ̀ pé lójú àlá ńgbà mi wọ́n da omi ìgbẹ́ sí yàn lára, omi ìdọ̀tí yóò dẹ̀ mọ́rùn lára èèyàn. So àwọn olóore ọ̀ àmọ́ sá fún yàn. Ẹlòmíì tọkọ-tìyàwó táà ní wọ́n jọ gún, ẹ kàn ní pé kò déédéé gún mọ́, ojú àlá ni wàhálà ti dé. Ìgbà míì ọ̀tá èèyàn yóò fi ọ̀rẹ́ èèyàn hàn yàn, aláàánú èèyàn hàn yàn pé ọ̀tá èèyàn ni. Ọ̀tá ló ṣiṣẹ́ yẹn, èṣù ló ṣiṣẹ́ yẹn o. A ní mo ti lálàá rí, a ní gbà mọ́ lálàá rí, a ní ó ń lé mi káàkiri lójú àlá, ó fẹ́ pa mí lójú oorun. Tó bá dẹ̀ jájú ayé ní tí ó fi béèrè lọ Ọlọ́run pé kí ni túmọ̀ àlá yìí, a kò rẹ̀ aláàánú ẹ̀, ohun àtọ́lọ́wòrò rẹ̀ wọn ò ní jọ ṣe mọ́. Àlá ó jẹ́ ẹ̀bùn ńlá tí Ọlọ́run fún gbogbo ènìyàn. Ẹ̀bùn tí wọ́n fi ń tàyàn lọ́rẹ ni. But ẹ̀bùn tó fún wa yìí, Ọlọ́run fẹ́ ká mọ̀ pàtàkì ohun, ká mọ̀ tó ń jẹ́, ká mọ̀ pé òun lè ṣe ohun gbogbo ní ohun gbogbo. Ìgbà tá a bá ń sọ nípa àlá, àlá ní igi tó gùn tí a fi ń rú ibi tí nǹkan pamọ́ sí. Igi yẹn gùn, ń tá a fi pamọ́ síbì kan nínú ayé ẹnìkan, àlá láàfi rú jáde, láàfi rí. Gbogbo wòlíì ni mò ń lálàá, kò sẹ́ńtì lálàá tó le. Bọ́tà bá lálàá tó le, ìgbà míì a kì í farabalẹ̀. Àwọn wòlíì kan wà tó máa ń fi àlá tó le fi èèyàn jẹun. Àwọn wòlíì kan wà, àwọn máa gbàdúrà fún àwọn tó ń gbàdúrà fún ni pé kọ́lọ́ ọmọ ọjọ́ lálàá tó le. So tó bá ti pè pé Bẹ́ẹ̀ ni, ìkan sọ̀rọ̀ kan fún mi, ó ní dádì, ó ní tóun bá ti sùn báyìí, ó ní wòlíì yẹn ni ó pín láàárọ̀ ọjọ́ kejì pé àlá báyìí ló lá.
Inú wọn máa dùn sí. Irú àlá wo lẹ lá?
Àlá bídẹ ni. Ó ní tóun bá ti wá lù lálàá bí náà sọ pé à ó ti parí, irú àlá bí tẹ́ láyìí òun gan náà rí mọ́jú. So àlá, torí pé àìfarabalẹ̀ sí àlá, ó máa ń sọ wá di ìjẹ lọ́dọ̀ àwòlé èké. Àìmọye àwọn tí àlá ti kó bá láyé, àìmọye àwọn tí àlá dẹ̀ ti tún ṣe. Because nígbà tá a bá lálàá, ó yẹ ká farabalẹ̀ ká wò ó, àwọn wo ni ìtumọ̀ àlá yìí, àwọn wo la lè sọ fún tí wọ́n mọ̀ túmọ̀ ẹ̀. Ìgbà mìíràn tí ire bá ń bọ̀, ẹ wo jàǹkárìwọ̀ tí wọ́n máa ń kígbe yẹn. Èèyàn lè wà nú mọ́tò tí èèyàn kì í sí gíláàsì ẹlẹ́ kí jàǹkárìwọ̀ máa kọ́yàn lọ́rùn ojú. N tí ò yá wa èèyàn ni pé jàǹkárìwọ̀, ogun jàǹkárìwọ̀ yẹn, wọ́n ti fi yan àwọn kan jẹ, wọ́n ti fi gbá àwọn kan, gbá àwọn kan, gbá àwọn kan. Tí jàǹkárìwọ̀ bá ti kọ́ lójú, wọ́n á mọ ìkan pè mí lẹ́nu jọ́ta, ń dádì, jàǹkárìwọ̀ ń kọ́ mi lójú. Mo ní bí ṣe máa ń kọ́ mi náà lójú tí mo bá ti fẹ́ rà àánú gbà. Bẹ́ẹ̀ ni, tó bá kọ́ ni lójú, owó fẹ́ dénú.
Jàǹkáwọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí gbogbo èèyàn sá fún.
Ìrànlọ́wọ́ fẹ́ dénú. Ìbùkún bọ̀ nìyẹn. Tó bá ti kọ́ lójú, bàbá kan fọ́ mi nù dànù wípé Ọlọ́run ò tún rán bùkún bọ̀ nù o. Now, ṣe rí jàǹkáríwọ̀ kan wà tá a fojú rí? N tá a fojú rí olóhùn operate láyé àwọn èèyàn. Ṣe rí jàǹkáríwọ̀ tá a fojú rí, òun làwọn èèyàn máa ń ṣàkíyèsí bí ogun, but n tá a fojú rí yẹn, Òun gangan ní jàǹkáríwò òkùnkùn ayé, bí aṣọ òkùnkùn kan dàbò yàn, òun ló jẹ́. Bọ̀tí ńgbà míì tí jàǹkáríwò bá kọ́ a lójú, tẹ́ ẹ bá wo jàǹkáríwò yìí, kíní tó ń ṣe jàǹkáríwò yìí kò ní sẹ́ méjì tí ń ṣe, ó ń produce jàǹkáríwò ni. Now, n tí fi ń ṣe, ta ló mọ̀? Kò sẹ́ni tó mọ̀. Ṣe mọ̀ pé kíní yẹn á máa ṣe káàkiri lára ilé báyìí?
Bẹ́ẹ̀ni.
Á dẹ̀ máa fa okùn fún rẹ̀. Olúwa ló dáa, n tá a dá fún ni pé kó máa fà á, ṣùgbọ́n lónìí àwọn èèyàn ti sọ di ogun ìbẹ̀rù sáwọn èèyàn lára. Tẹ́ ẹ bá ní jàǹkárí wọ̀ kọ́ ẹ lójú báyìí, wọn ní àkíní kan, but ó yóò yé wa pé bó ṣe ń ṣe òwú ẹ̀, àmọ́ kò yé wa bó ṣe ń ṣòwò ẹ̀ ń tà dẹ̀ rán wá ṣe ni kó máa ta òwú káàkiri. Náà tó bá ń ta òwú káàkiri, tó bá kọ̀yàn lójú, sọ wá túmọ̀ pé ayé èèyàn ti bàjẹ́ ni. Ẹlòmíà ní, "Dádì, wọ́n da nǹkan bò mí, kí lè ò tó mọ́ ẹ." Á máa ń daṣọ agbára bò yàn, aṣọ ìbùkún, aṣọ ògo, aṣọ ọlá, aṣọ iyì. Náà tẹ́nìkan bá lálàá tó bá le, tó bá pè mí, máa kọ́ fi ṣe ẹ̀yẹ́, màá bá ṣàwàdà, máa fi ṣe ẹ̀yẹ́. Mo fẹ́ káàkiri yẹn kó lọ́kàn ẹ̀ kó mọ̀ rí rẹ̀. Ẹlòmíì lálàá kú, bàbá ọjọ́ kú ẹ̀ tí ì pé o yóò ti kú sára nítorí àlàtọ́lá. Ẹlòmíì lálàá re, ó ń lé eré yẹn káàkiri, ó lé lé lé, kò bá. Ẹlòmíì dẹ̀ lálàá, aláìdẹ̀ wá sí musẹ́ńjọ́ kejì. Bó ṣe wá sí musẹ́ńjọ́ kejì, inú rẹ̀ á dùn, á hallelujah, inú rẹ̀ á dùn. Ṣùgbọ́n àwọn ọ̀tá títí lọ dóde wájú, because agbára tí ń bẹ nú àlá kò yé àwọn èèyàn lénìí. Agbára ìṣeré, agbára ọrọ̀, agbára ìbùkún, àṣeyọrí ni. Gbogbo wa pátá ni wòlíì. Kò sẹ́ńtọ́ lọ́hùn lè tọ́ lójú àlá. Náà tọ́lọ́ ń bá tọ́ wa lójú àlá, a ní sáré púpọ̀ ká mọ́. Ṣùgbọ́n sọ̀rọ̀ tá a ní ni pé a fi ọkàn wa sí ipò ọgbọ́n, a fi ọkàn wa sí ipò ọ̀rọ̀ Ọlọ́run tí àlá ò fi nítumọ̀ láyé wa. Tá a bá mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, a lè mọ̀ túmọ̀ àlá.
Kábíyèsí.
Àwọn kan máa sọ pé àwọn ò túmọ̀ àlá. Ìtumọ̀ àlá ó póríṣiríṣi. Ẹnìkan sọ fún mi, ó ní, "Dádì," ó ní sèpọn ti dé báyìí. Ó ní, ṣe mọ̀ pé n tó ń dé bá mi, n tí mo sọ fún tó dé bá mi, ó ti dé. Mo ní ire rẹ̀ ń bọ̀ ni. Gbà tó dijọ́ kẹta ni rẹ̀ bá dé. Tẹ́ ẹ bá máa ń lálàá pẹ́ máa ń jẹun lójú oorun, ogun burúkú ni o. Ẹlòmíín lànà ọmọ fún jẹ, ẹlòmíín lè sọ pé ẹ̀ẹ̀mẹwàá ló ń jẹun kílò tó mọ́. Àìsàn náà ń pọ̀ sí lára o, ìdààmú náà ń pọ̀ sí lára o. Ṣùgbọ́n tí Ọlọ́run bá dé, tó bá gbàyàn lọ́wọ́ kínní yẹn, tọ́ta bá tún wá gbé ìran yẹn wá, èèyàn tó gbé ìran yẹn wá, tó gbé wá, Ọlọ́run dẹ̀ parí gbogbo ẹ̀. Nígbà mìíràn, àlá ó ní agbára àtẹ̀gùn ayọ̀ èèyàn. Gbogbo èèyàn pátá ni Ọlọ́run fún lẹ́bùn yẹn. Àwọn kan tiẹ̀ lálàá mọ́. Ẹ mọ̀ tí mo ń fà á? Ìrújú ni nípa ìlépa ayé. Àti sáré sáré sáré, ó ti sú wa. Ifun tẹ bá rí wòlíì tí ń sáré àti lọ́rọ̀, ìran rẹ̀ ò ní jágara mọ́.
Mo bi í léèrè wípé bó o la ṣe mojú dá wòlíì, ẹni wòlíì yàtọ̀ fún téèyàn bá ń ríran, ó yàtọ̀ fásọ tẹ́lẹ̀ o. Pé èèyàn lè predict kò mean ẹni tí èyí ṣe wòlíì gan lè predict, tí ó sọ pé Arsenal àti club báyìí, nǹkan báyìí ni wọ́n gbà o. Kódà tí ó sọ pé kó tó di first second half, nǹkan báyìí ni wọ́n ti ní, tí ó sì rí bẹ́ẹ̀. Ẹni yẹn ò mean pọ́ jẹ́ wòlíì o.
Ìyẹn kọ́ ni wòlíì.
Ẹni kẹ́yìn wo bí Nàìjíríà ṣe ń lọ sùnsùnsùn, pé ẹ̀mí Ọlọ́run sọ fóun wípé dọ́là ọwọ́ iye báyìí kó tó dúró, wípé ìyẹn kọ́ ni o.
Irọ́.
Torí orí ti ń bọ̀ nu. Ṣùgbọ́n wòlíì ni kó sọ̀rọ̀ kí wọ́n sọ pé ṣẹlẹ̀ yìí ọ̀ya wèrè.
Bẹ́ẹ̀ni, ó ń jinlẹ̀.
Kó tún wá padà wá ṣẹ, kí wọ́n mọ̀ pé ha, bàbá yìí mọ̀ wí bẹ́ẹ̀. Ǹjẹ́ irú àwọn wòlíì bẹ́ẹ̀ kù láyé mọ́?
Wọ́n wá àwọn kù láyé. Ṣe rí n tó ń kó bá wòlíì jù lẹ́ni, tí ìran wòlíì fi ń di tí ò fi wá sí musẹ́ mọ́, tàbí tó fi ń di bálabàla, ẹ jẹ́ kí n pè bẹ́ẹ̀, ó ní ọrọ̀ ayé.
Àwọn wòlíì míì, inú wọn mọ̀ dùn tí yàn bá lálàá bẹ̀rù.
Alábẹ̀rù yẹn nìjẹ́ wọn, alábẹ̀rù yẹn nìjẹ́ wọn. Ẹ ó ládùn wọn. Ẹlòmíì ó lọ jókòó, yọ lọmọ gbàdúrà ni pé gbogbo ọmọ ìjọ jọ ọmọ lálàá bẹ̀rù o. And then gbogbo nǹkan wọ̀nyẹn kò ṣèfẹ́ Ọlọ́run. Ṣe rí, tá a bá rí bẹ̀rù fún yàn, ẹ gbọ́dọ̀ sọ. Àtijọ́ mo ti ń jíṣẹ́, bí iye èèyàn bá jẹ́ kà, bí ẹ̀gbọ́n èèyàn bá, mi ò ní sọ fún un. Ṣùgbọ́n mo mọ Ọlọ́run tó lè gbà lọ́wọ́ ẹni tó ń yọ lẹ́nu. Ẹ Because gbogbo àwọn nǹkan tí sábà máa ń ṣẹlẹ̀ yẹn, ìyá rẹ àjẹni, kíní kan àjẹni, ṣé òun lè mú ya? Ó ní tí Olúwa bá ń bẹ pẹ̀lú wa, ó ní á wà lálàáfíà pẹ̀lú àwọn ọ̀tá wa.
Pẹ̀lú àwọn ọ̀tá.
Bẹ́ẹ̀ ni.
Tí ò sí ń tọ́ta.
Kò sí tí ó ṣe mọ́. Ẹ máa fún lóúnjẹ, yóò dẹ̀ máa jẹun, yóò máa jẹun, yóò dẹ̀ wà ní kàwọ́ yín, kò dẹ̀ sí tí ó ṣe mọ́, torí pé Olúwo sì ní ìhà tiwa ni. Nígbà míì ẹni tó lálàá bẹ̀rù tàbí tí wọ́n jíṣẹ́ bẹ̀rù fún tó ń sáré kiri pé à wọ́n jíṣẹ́ bẹ̀rù fún, ẹ mọ̀ ṣàkíyèsí wọn, wọ́n á tún lọ bọ́nu ọwọ́ wòlíì bẹ̀rù ni.
Tí ó tún dáyà já wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n á tún dá àjà wọn. Ìdáyàjá yẹn gan ní jẹ́ kí ọlá ó dé. Ok, ìgbà kan wà, mo lọ sí ibì kan, wọ́n pè mí síbẹ̀, mo wá lọ síbẹ̀. Ìgbà yẹn ni ọwọ́ pààrọ̀ ọwọ́ lamẹ́ríkà tí ìjọba tó wà ńbẹ̀ tó kú, tẹ́lómi bọ́ bẹ̀. Ìgbà tí ẹlòmíì bọ́ bẹ̀, wọ́n wá ní gbogbo ẹ̀yin tí ẹni pa lọ tẹ̀ tí fẹ́ travel láti gba arákùnrin kan tó lọ, ọ̀ya 5,000. Ẹ ti rí wàhálà bẹ̀. Now àwọn amúgùn náà ń ṣerú ẹ̀, àwọn amúgùn náà máa ń fọ̀rọ̀ ẹ̀. Èmi wà ń bẹ̀, mi ò lè fọ̀rọ̀ ẹ̀ tó ló yé mi. Now wípé gbogbo ẹ̀yin tí ẹ wá nípa lọ báyìí, Ọlọ́run sọ pé ọ̀nà ti ṣí fún yín báyìí, kẹ́ ẹ máa lọ Amẹ́ríkà lókù báyìí. Àwọn èèyàn rọ́ jáde pẹ̀lú 5 5 5,000, 5 5,000. Ah, mo wá jókòó, mo ní wọ́n lọ́hùn, àwọn pípì ò dáwó wọn ò dáwó rẹ̀ ní ṣọ́ọ̀ṣì wọn o. Ẹ wo bí wọ́n ti wá ń dáwó fún wọn, àwọn pípì ẹsẹ̀ nígbà bá pawó tán ni wọ́n dùn, wọn wá máa fi rẹ́rìn wọn náà múgun ti dé. Náà ìbéèrè rẹ̀, final say Ọlọ́run ló ní. Ìkejì ni pé ṣé Ọlọ́run yóò fi ọgbọ́n yóò lọ yín lọ́wọ́ gbàgbà nǹkan kó tó ṣe fún yín ni? Kò lè rí bẹ́ẹ̀.
Èèwọ̀.
Èèwọ̀ ni, kò lè rí bẹ́ẹ̀. But ńgbà bá ń sọ nípa àlá, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sí wọn yẹn, ìran lẹ́ni yóò gbé jáde o, ìran ni o. Ó lè ní mo lálàá lánàá, á sọ kíní kan tí á dùn mọ́ àwọn èèyàn nú. Ẹ wá mọ tí mo tún rí àwọn lọ́rọ̀ àwọn èèyàn, àwọn èèyàn láì kéke gan o. Ah, wọ́n láì kéke. Ìkan pè mí ní dádì, ó lóòótọ́ yín, ó ní ṣé yóò jẹ́ kẹ́ ẹ jẹ́ èèyàn sá.
Èmi náà máa wí báyìí pé olóòótọ́ yìí máa lẹ́ ní bàbá pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí.
Bàbá, Ọlọ́run ti kẹ́ mi, àwa ti sòótọ́ àti jẹ́ èèyàn.
Ẹ ló lóòótọ́ tí yín ní bẹ́ẹ̀dì, ó kò lẹ́ní.
Mi ní òótọ́ kò síbi tí n ti lè sọ. Ìgbà mìíràn tẹ́nìkan bá fẹ́ kán parọ́ fún ọ, máa sọ fún ọ pé kí ló fẹ́ gbà nú eléyìí. Ṣùgbọ́n tó ń ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn ń fẹ́ kán dẹ́rù bọ́n kán tó fi tàpọ̀ wọn ṣe mọ̀ pé láyé àtijọ́, nígbà tí ìjọ kọ́kọ́ bẹ̀rẹ̀, kò sí ẹni tí máa ń fi agídí mẹ́nìkan kó tó sanwó rẹ̀.
Tẹ́lẹ̀.
Ah, n tẹ́ bá ní gbogbo ẹ̀lẹ́kọ̀ọ́ lẹ̀ fọlọ́run. But nísìnyí àwọn èèyàn náà ti wá ń gbọ́n, wọ́n ti wá le àti ṣe nǹkan fọlọ́run láti inú ọkàn wọn ti dogun. The next thing táwọn wòlíì náà wà ṣe ni pé wọ́n wà lọ gbé sàkámọ̀jẹ kan kalẹ̀.
Irọ́ ńlá kàbí
Tán bá ti gbé kalẹ̀ báyìí, tán dẹ́rù bà wọ́n báyìí, tán ní ẹnìkan ti yọ àké nínú èèyàn bíi 100 ẹ̀rẹ̀ tó yọ àké sí lójú àlà. Ẹ̀yin mẹ́rin náà yọ àké sí lójú àlà tán fẹ́ sálá àké, tán bá sálá àké lójú àlà, kò dé dé program tó wà. And then gbogbo èèyàn máa jáde pé mi ní, èmi ní, èmi ní, èmi ní, èmi ní. Màmá kan ní ibi ogun tó ń le dé, ó wá látẹ̀kọ́, ó ní pé èèyàn pé àjẹ́ kan wà níbí kó máa bọ̀. Ó lójú oorun lòún wà, ó lóun ọmọ tó gbé dìde. Agbára ẹ̀rí tí àwọn wòlíì gbà sí ń lò nìyẹn.
Ó wá dìde.
Ó dìde.
Ah.
Ó ní lòun bá náwó pò ńlá jẹ́ láàrin ogunlọ́gbọ̀ èèyàn. Ó ní gbòó náwó tó ní yẹn sí lòun lòun dáràn kó wọn dẹ́ bá wòlíì sọ̀rọ̀ pé òun sì rànà débi ni. And then àwọn kan ti rí ní America, Canada, Germany, London. Ah, wòlíì lágbára o, wòlíì bàbá n tí ò bá jẹ́ ni la máa ń gbé sórí afẹ́fẹ́, la máa ń fi hàn jojúmọ́. Iṣẹ́ wòlíì kọjá bẹ́ẹ̀. Mélòó mo fẹ́ kànú tó lọ ń ṣe láyé àwọn èèyàn nípasẹ̀ mi tí wọ́n á máa kígbe kiri? Ẹlòmíì ọ̀rọ̀ ẹ̀rí tí ó rí àti tí ò rí ni ó máa sọ.
Ẹlẹ́nìkan fi 100 àbí 150 lẹ́ ló fi ránṣẹ́ sí yín. Ẹ lọ ní ká ẹ fi sọ̀rọ̀, ẹ wá ní dádì ẹ bó ń gbé kámẹ́rà lọ bẹ̀, tẹ́ bá ti ń há fún wọn, ẹlẹ́ni kọ́ send account number ẹ̀. Ẹ dẹ̀ dówó yẹn padà. Ọ wá ní kí ló dé? Ẹ wá ní bọ́bá yìí pé ó fẹ́ ṣe nǹkan, ìwọ náà lọ live lórí fídíò kọ́ ọ mọ̀ sọ́n Facebook pé lágbájá wá gba iye wá.
Ṣé ẹ rí?
Tọ́ba yìí pé tọ́lọ́run lọ fẹ́ ṣe, kò rí báwọn.
Bàbá ń gbà mí, èèyàn lè mọ ju 10 lọ nínú church. Deliverance náà ṣe o, but àwọn tí wọ́n ń kíní ẹ̀ máa ń kó jọ máa ń yà mí lẹ́nu. Bóyá ogun náà ni o. Gbogbo ẹ̀yin tí ogun bá jà tí ò jẹ́ gbọ́n lónìí, ogun ọ̀tàn láyé lórúkọ Jésù.
Amen.
Àwọn wà mọ̀ sí program, wọ́n wà ní ìwọ wà ń bẹ̀ yẹn, kíní kan ní í ṣe láàrin èèyàn 10. Ìran yẹn ṣe rí ẹ̀bùn yẹn àkí ń lò. Tẹ́ bá lo ẹ̀bùn yẹn láàrin èèyàn 100, wọ́n mọ̀ fira wọn ṣe ẹ̀yẹ nípa ẹlẹ́nìkan tọ̀lé tẹ́ ẹ̀ pè jáde. Nígbà tí èrò bá pọ̀ tán, Tí crowd pọ̀, ìgbà yẹn la máa ń lo ẹ̀bùn yẹn, ẹ̀bùn ká máa pẹ́ nìkan jáde. And then gbogbo alóye, because àwọn èèyàn náà ń fẹ́ nǹkan tán sáré tí iye wọn ó sì pé, ah, wòlíì lélẹ́yìí. Gbogbo nǹkan wọ̀nyẹn kò nílò nígbà bóyá àbúrò mi mo sọ fún pé tí n bá ti pe ọ̀làjẹ̀ kọ́ ọmọ bọ̀ ṣe bí owó yẹn náà láfìjọ máa jẹun, owó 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 là owó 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 tí ẹnìkan fi ìnira wá jáde nítorí owó yẹn ń tọ́jọ́. Mo máa ń sọ fáwọn èèyàn mà ní iṣẹ́ ṣíṣe.
Bàbá, ṣé deliverance àlá wà?
Ah, ó wà.
Ẹni tí èyí bá rántí àlá, àdúrà wà fún láti.
Ṣe rí gbogbo àwọn tó ń gbọ́ mi pátá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo alọ́lọ́run fún lẹ́bùn yìí o. Ọ̀tá ni mo ń dènà rẹ̀.
Tí ì jẹ́ kéèyàn rántí mọ́.
Lónìí màá gbàdúrà fáwọn tó bá pè, màá dẹ̀ gbàdúrà pé kí iye wọn ó sí, gbogbo tán fi bojú àlá wọn kó ká kúrò.
Wọn ó sì lálàá ayọ̀.
Wọ́n lálàyọ̀, yóò dẹ̀ mọ́ wá símúṣẹ. Ṣé nígbà tá a bá lálàá mọ́, ìgbà ẹni eré tí àwọn èèyàn ń sá lọ́dọ̀ wòlíì lónìí, ṣé ẹ mọ̀ tó fà? Ìran àlá ti tán. Ńgbọ́ Ọlọ́run bá ti bá yín sọ̀ lójú àlá, kí lẹ fẹ́ tún wá ń wá sí? Ẹ̀hẹ́n, but ìran àlá ti tán lẹ́nìí. Akàntì ẹ̀ ti gbá àlá àti gbé sẹ́gbẹ̀ẹ́ kan, gbogbo nǹkan tá a mọ̀ sí ni pé ọ̀ya rìnà sí mi. Àlá ara ìran ni, ara ìran ni. Ọlọ́nkàn empower ẹ̀ torí pé iṣẹ́ ìránṣẹ́ ti ń dàgbà, ó ti ń pọ̀ sí i. Nísìn tí ẹ bá dọ́dọ̀ mi, tí n bá ní tẹ bá ní ẹ ẹ mójú Ọlọ́run, ẹ mọ̀ pé tí n bá ní mo fẹ́ lọ sùn, ẹ ní dúró. Ìdínú tí ìran fi wá, tẹ bá ní mo fẹ́ lọ sùn because ń sùn tó lára. So àwọn ọ̀ràn kan náà tún wà tá a máa ń rí, tó yẹ pé ẹ kàn máa ń rí bí ẹni pé ẹ wà láàrin ìṣẹ́jú kan, ẹ lè ṣe bí ẹni pé ẹ sùn, ẹ dẹ̀ rí. But gbogbo àwọn tá a ti di àlá wọn, tá a ti fà àlá wọn pamọ́, ìrètí ń bẹ́nu àlá wọn tá a ti sọ di gbígbégbìn lónìí, Ọlọ́run ó ṣìíre yẹn jáde lórúkọ Jésù. So àlá dára, agbára àlá dẹ̀ ń bẹ, ìran àlá ń bẹ. Mo fẹ́ kó o mọ̀ pé ìwọ tó ń gbọ́ mi pé o ní ẹ̀bùn kan rere nínú ayé rẹ.
Bàbá, gbà mí, ẹ pé èèyàn 21 lè fẹ́ dá lóhùn, ẹ pé èèyàn 40, ìgbà míì ẹ pé èèyàn 70 lè fẹ́ dá lóhùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí ló dé tí nọ́mbà rẹ̀ bára wọn mu?
Ẹ kò lè bára mu because gbogbo àwọn èèyàn tán bá pè la gbọ́dọ̀ dá lóhùn. Tá a bá lè yan 30, tọ́dọ̀ ẹ̀ pé èèyàn 50 lógún bá jà tán fẹ́ pè, tán fẹ́ rí ojútùú sọ̀rọ̀ ara wọn, a gbọ́dọ̀ dá wọn lóhùn.
Ṣùgbọ́n iye èèyàn tí ó ní solution tọ́lọ̀ ń sọ pé.
Solution yẹn gangan ládùn iṣẹ́ ìránṣẹ́ tèmi o. Owó iṣẹ́ ìránṣẹ́, mo máa ń sọ lórí ètò, kì í pẹ́ tí fi tàn. Owó ẹ bá ń ṣe báyìí, ẹ bá ń ṣe báyìí, kì í pẹ́ tí fi tàn. Èèyàn ná pẹ́, àwọn tán ń ná o now, but owó àdúrà mi gbà, bàbá, títí láéláé lèèyàn máa ṣe
Ẹni ọkọ̀la tí ẹ mọ̀ pé ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀, tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sẹ́ni tí èsè wòlíì kò ní dé ṣọ́ọ̀ṣì ọmọ ẹlẹ́mìí. Ọlọ́run sọ pé ká ẹ lọ fi gbogbo owó tó wà lákàntì yìí tọrọ.
Bàbá, ọjọ́ ìyanu ni.
Ẹ sì fi tọrọ.
Ẹ mọ̀, ó tún wá fún mi nígboyàwó pé
Òjò wá dé lóru, omi sì ya wọlé yín.
Ó kọ̀ǹdẹ́ẹ̀mù lé ni.
Omi kọ̀ǹdẹ́mù gbogbo ilé, ọba gbogbo electronics jẹ́.
Kò sí nǹkan kan nínú ilé mọ́, ilé tí ò ṣeé gbé mọ́ ni. Ọjọ́ tí omi wọlé yẹn, 2,000 mo ní nínú àpò.
Téèyàn bá sọ bẹ́ẹ̀ fún ẹni tí èé ṣe wòlíì, ṣé yóò kí wòlíì ọmọ kò ní bá a sọ̀rọ̀ mọ́ láyé? Bó lọ́wọ́ á rí lẹ́yìn ìgbà tí omi wọlé ọ̀?
Bàbá, ìyanu ni o.
Ẹ sọ fọlọ́n pé àjọ sọ báyìí.
Mo tún kẹ́kọ̀ọ́ pé.
Ó ní kí n lọ ṣe nǹkan lánàá, mo sì ṣe, ọwọ́ á tún ṣe báyìí fún mi lónìí.
Bàbá, irú ẹ̀ ò ṣẹlẹ̀ sí mi rí.
Ó o.
Mi ì rí irú ẹ̀ rí. Ọ̀rẹ́ mi kan wá dọ̀ mí, ó ní ṣé torí ogun tí mo ti là kọjá tó pọ̀ ní kinní ò ṣe gbòmí ni.
Tí ò fi já mi láyà.
Mo ní ò lè gbòmí. 2,000 ni mo ní jọ mo wá sí program mo wá last yẹn. Ẹ mọ̀ pé njọ Wednesday ní kinní yẹn ṣẹlẹ̀. Mo dẹ̀ lọ fi 2 million sọrẹ. Mo fowó tọrẹ tán, bóyá torí kó mi ọmọ bá a ka mọ́lé, kó mi bá a pọ̀ mọ́ mi ni. Ìyẹn mo kọ́kọ́ rò, torí nígbà tí ètò wákàtí 2, omi ti mú un dáyà, ọmọ mi ti ń ké, bí n ṣe gbé wọn mú gbélé gbé lọ gbé tọ̀ gbé tọ̀. Ṣé mọ̀ pé nígbà tí màá gbé wọn tán, omi ti gba gbolẹ̀. Mo sáré gbé mọ́tò. Ẹ wá mọ tó wá yà mí lẹ́nu. Mo wá ní Ọlọ́run dọ̀wọ́ rẹ o. And then mo wá sí program, ìyẹn ò gbọ́dọ̀ dá mi dúró láti wá sí program. Mo wá sí program and then àánú dẹ̀ sọ̀rọ̀. Àánú dá o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ó ṣàánú kò pé ọ ọmọ bá ṣe ń ṣe ni o.
Ó lọ́wọ́ kàkà nù ni.
Tàbí kọ́ mọ̀mọ́ bí ṣe ń ṣe.
Mo sóore kò gbè mí.
Ìdá kan àánú táwọn èèyàn ń ṣe, àṣehàn ti pọ̀ jù.
Oh.
Àánú tẹ bá ti ṣe tó bá ti jálàṣe hàn, kò ní hàn, kò ní hàn dé náà, kò ní múràn lọ́wọ́ wá. Àwọn míì wọn ò kì í gbọ́ nǹkan tó ṣàánú. Gbogbo ala nímọ̀lára tí ó tọ́ wa sọ́nà pé bó ṣe kó ṣe, bó ṣe kó ṣe rè. Ìgbà tó lọ́n sọ fún mi sẹ́rí tómi ọ̀kan tí ọkọ mú mi mọ́nú ilé tó ń sọ pé ah, ṣe bí ń pọ̀ lọ́rùn, ṣe bí wòlíì èmi lè ṣe mọ̀ pé lójú ẹsẹ̀ náà mo sọ pé àwọn wòlíì ẹgbẹ́ rẹ̀ náà kó bá tó ọmọ sọnù gbogbo torí ìyá ọmọ sọ̀rọ̀ wòlíì kò lè mọ̀ wọ̀rọ̀ wòlíì, wòlíì àtàjẹ́ náà pàápọ̀ àwọn náà kó bá.
Ṣe bó ní wòlíì
Bí n bá sọ̀rọ̀ wòlíì èké, ta mo á fẹ́ sọ̀rọ̀ wọn? Ta ló fẹ́ bá wọn sọ̀rọ̀? Èmi náà ní mo bá wọn sọ̀rọ̀ because arán mi sí wọn ni. Ìgbà tó lọ́n pè mí, ó ní gbogbo wòlíì èké mọ́jọ ń sinmi o. And then bí wọ́n ṣe ń sọ̀rọ̀ tó ń dámọ̀ràn mi, kò èmi ò ní problem pẹ̀lú wọn, kò sí tó fẹ́ ṣe because àmọ́ Ọlọ́run tó jù wọn lọ. Now ń bọ̀ mi wá wọlé, mo wá rò pé bó ní ṣe nígbà tí èdè ìjọ kejì, àánú dá bàbá.
Àánú bẹ̀rẹ̀.
Àánú bẹ̀rẹ̀. Mi ò ronú kó mi wọlé mọ́ bàbá, mi ò ríro mọ́, mo lé mi nìkan tán.
Àwọn ọlọ́mọ ìjọ yín kan kọ́kọ́ sọ pé gbogbo ibi tó bá wù yín tẹ́ bá fẹ́ máa gbé, òun ọ̀rẹ́ ń tilé, òun sì sanwó ọdún kan bẹ̀.
Bẹ́ẹ̀ ni, nígbà mo lọ débi ilé wọn ní 590, ilé tó wù mí, mo wọ níjọ́ mo ti wọlé bàbá, mi ò máa ń lọ ilé yẹn.
590.
590. Ṣé tí mo wọlé yẹn báyìí, tí mo tẹ̀lé wọlé báyìí, mo gbó ní pé ọba rẹ̀ ó lọ sùn ta, ó gbòrí adé lọ sùn ta. Mo lọ́dà náà ń lọ mọ́ sùn ṣọ́ọ̀ṣì o. Bàbá, kò sí ní tó dé bá mi tí ò mọ́ mi lára o.
Ẹ wá lọ sunú church.
Ṣe nígbà míì tẹ bá ti pera yín ga ẹ̀sìn ayan, tẹ pera yín wòlíì, tẹ ti sọ̀rọ̀ yín dọ́lọ́run, tẹ gbogbo èèyàn sọ pé ẹ rí i pé àwọn nǹkan kan wà tẹ́ ẹ nílé sùn mọ́mọ́. Wọ́n lọ sunú ṣọ́ọ̀ṣì. Ok, ìgbà tí wọ́n ń jẹ gbèsè káńkọ́ tí mi ò lówó kankan lọ́wọ́.
Tẹ́ ń sùn káàkiri orí òkè.
Sísáré kiri ni, yíyan àwẹ̀ lórí òkè fún yàn, àti ìgbà míì kan léèyàn kó lórí òkè pé táìmù ẹ ti tó, ọ̀yá tètè wá gbígbà lọ. Ìgbà yẹn wọ́n kọ́ nísìnyí báyìí ń bò mí lè mo rí ṣọ́ọ̀ṣì sùn sí.
Wọ́n máa ń léèyàn lórí òkè.
Àwọn lè yan pé táìmù tẹ lò tó bọ̀ tá sí ti gbọ́ pọ́n kan ti wà báyìí, wọ́n gbowó díẹ̀ lọ yín, ẹ̀ máa sun oorun lọ. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, kọ́ lọ́wọ́n bá a ṣe ni ìjọ ti yàtọ̀. Ara ń tèmi ṣe ń wá sórí afẹ́fẹ́ nu gbogbo àwa tá à ń gbétò yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àánú kan wà tó yẹ kó sọ̀rọ̀, àlá ni ó gba àánú yẹn jáde. Àlá ni tẹ́ ẹ̀ báyìí lálá yẹn, bó ni ó sì wá sí musẹ́. Joseph lálá, ó dẹ̀ tẹ̀lé àwọn kan ìtẹ́ lálá wọn, ìṣòro tán nínú. Ọlọ́run bá mi sọ̀rọ̀ pé mo fẹ́ lu ẹ̀ o, ó jẹ èèyàn o, mo tẹ̀lé ní gbógun ṣe wulẹ̀ olè tó mo tẹ̀lé ìpèníjà. Ìgbà tó kú èmi nìkan gan tó ń sọ pé kí ni jẹ́sẹ̀ lẹ́gọ́sù ẹ̀, ó ti mú mi dè àwọn tó máa ń mú àbọ̀dé wọ sẹ̀lẹ̀ lélẹ̀, kí ni jẹ́sẹ̀ èmi wá tún sẹ̀lẹ̀ ṣe ni oyè kọ́ lèmi wá ní tí mo wá ni pé kí n tún wọn ṣe, gbogbo nǹkan tó ti sọ dìdàkudà káwò tún ṣe, káwò kán rí tiwa kán kán pa tiwa pé a ṣe ń tà lè ṣe. Àánú sọ̀rọ̀ bàbá, ilé dúró.
Kábíyèsí Ọlọ́run.
Ilé tí mo kọ́kọ́ kọ́, ilé tán tí omi lé mi kó mẹ oṣù 6 mi kọ́ nínú ìpè náà ni o, nínú ìpè yìí oṣù 6 ni ngbọ omi wá lé mi ṣe wá rí lè tí mo máa ń kọ́ sí nǹkan mọ́ tí pòṣù kan.
Ilé rẹ̀ ti dúró.
Tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀ báyìí, ń bọ̀ nínú ilé mi nípò rẹ̀ ọ̀fẹ́ lọ́rùn.
Kò pósù
Wọ́n ti ń rẹ̀, wọ́n ti ń rẹ̀ lọ́wọ́ àkè pósù kan gan.
2,000 ló sì bá lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀, 2,000 ni. Àánú dìde, ìrànlọ́wọ́ dìde.
Bó o làánú ṣe é dìde fún yàn?
Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàánú mi, mo gbàdúrà pé Ọlọ́run ó ṣàánú yín.
Amen.
Àwọn èèyàn dìde pé tí n bá ti níṣòro, àwọn níṣòro. Àwọn kan náà dẹ̀ tún sá fún mi pé ah, omi ti wọlé bàbá, àwọn tájọ tọmọ tọjọ́ lọ́rọ̀ mi, gbogbo yín náà èèyàn mi níyì. Ah, mo ti kọ́lé mi tẹ́ ẹ padà wá o. Ẹ èèyàn mi níwọ̀n. Èmi ò bá èèyàn já, èmi ò ní problem pẹ̀lú èèyàn báwọn ṣe ronú pé
àwa ni bàbá yóò di òkú kékeré ilé lórí.
Yìí pè mí ní daddy, ó ní mo gbọ́ ní program pé mi wọlé yìí, ó láàdẹ̀ pè mí, mo ní mo ti gbàgbé ẹ̀, mo nítorí àánú ti sọ̀rọ̀.
Kábíyèsí Olódùmarè.
Kò sẹ́ńtì ń sóore torí ò ní wá rí.
Bàbá, wọ́n ní ká ẹ sọ nọ́mbà táwọn ò fi máa pè yín ní ìsín ní
Ẹ̀ nọ́mbà tẹ́ lè pè mí sí ni 07084742061.
Màá fẹ́ kẹ́ ẹ sọ́nà fún bí èèyàn márùn-ún kẹ́ ẹ tó máa lọ.
Ọ̀yà.
Ben John ní kẹ́ ẹ gbàdúrà fóun, kẹ́ ẹ sọ́nà fóun.
Agbára tí ń fi ń pamọ́, Ọlọ́run ó bá wí.
Amen.
Ṣe arákùnrin bí ṣe ń lọ tí ń gòkè ní ń wálẹ̀, bí ṣe ń gòkè ní ń wálẹ̀, ó wá ń wá àkàbà tí è gòkè, àkàbà ìgòkè rẹ̀ dẹ̀rẹ̀ ó wà nítòsí ẹ̀, ṣùgbọ́n àwọn tó máa ń yẹ àkàbà nídìí ẹni wọ́n dúró tì. Ṣùgbọ́n mo pàṣẹ lónìí, gbogbo ẹni tó ń yẹ àkàbà ìdìde nídìí yín, Ọlọ́run ó bá wí lórúkọ Jésù.
Abẹ́gúndé Emmanuel Olúfẹ́mi ní kẹ́ ẹ gbàdúrà kẹ́ Oníkẹ́ sọ́nà fóun.
Àánú ń sọ̀rọ̀, ṣùgbọ́n dájọ́ ó ń farahàn lórí àánú. Àánú sọ̀rọ̀, ogun ìdílé a sọ pé káàánú dákẹ́. Ogun ìdílé ń fi ẹjọ́ rẹ̀ sùn.
Àánú fẹ́ sọ̀rọ̀.
Àánú ti ń sọ̀rọ̀ gan, bí ṣe ń sọ̀rọ̀ lógun ìdílé ń parẹ́ nu mọ́. Olúwa wa lòun ó gbà wọ́n, òun ó yọ wọ́n. Gbogbo ìgbà tí àánú bá ti ń sọ̀ láyé wọn, tí inú wọn bá ti ń dùn, àánú ọkàn dédé kákò ní ogun ìdílé ni o.
Adéníyì Ìdòwú ní ẹ gbàdúrà fóun, kẹ́ ẹ sọ́nà fóun.
Ọlọ́run tí máa ń fi ní hàn fún ayé, wọ́n fi ìránṣẹ́ yẹn pamọ́ ni, àti bí ọdún 3 náà ti fi pamọ́. Olúwa lòun ó ṣàwárí wọn, òun ó gbé wọn jáde. Mo wá ń béèrè pé ta ló fi wọn pamọ́, kí ló tán fi wọn pamọ́? Olúwa ní tán fẹ́ jẹ́ ìran rere tán ní ọ̀tá ń sọ pé òun ò ní gbà. Ẹ gbàdúrà, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ má jẹ́ òsín o, ẹ tẹ̀síwájú.
Ìrẹ́wọlé Sodiq ní ẹ gbàdúrà fóun.
Agbára ìsọdọ̀tun yóò bà yín lórúkọ Jésù.
Amen.
Olúwa ní ìmọ́lẹ̀ yín bí ṣe ń tàn ní wọ́ ọkùn. Olúwa ní kẹ́ ẹ gbàdúrà kí ìmọ́lẹ̀ ó tàn nínú ayé yín. Ẹ gbà fún ọjọ́ 3, ìmọ́lẹ̀ tàn nínú ayé mi, má jẹ́ kí ìmọ́lẹ̀ mi ó wọ̀ ọkùn mọ́. Mo fẹ́ kí ẹ má bá mi share rẹ̀, àlá là ń sọ̀rọ̀ lé lórí. Ẹ má bá mi share rẹ̀, gbogbo wa la ní ìran àlá.
Ayọ̀délé Abíọ́dún ní kẹ́ gbàdúrà fóun.
Ọlọ́run tí mo ń farahàn fún ni yóò farahàn fún lórúkọ Jésù. Ẹ ní wà bákan náà mọ́.
Alexander Olúwaṣẹ́gun Wúsù oníkẹ́ gbàdúrà.
Ìyọlẹ́nu ojú àlá ní ìránṣẹ́ yìí ní.
Ẹ́?
Ìyọlẹ́nu ojú àlá.
Ìyọlẹ́nu ojú
Ojú àlá náà ti ń dìtàmí ọ̀rọ̀ ayé wọn. Ṣùgbọ́n kí tó bá yẹ pé dìtàmí gidi náà ń ṣe ní ìbádá, ọ̀nà míì ni wọ́n ń gbé gbà, ṣùgbọ́n Olúwa lòun ti yọ wọ́n, òun ọ̀dẹ̀ gbà wọ́n pátá.
Ọmọ ní Yòòyè Bọ́lá tí wọ́n ń pè lọ́mọ ní Yèṣúgà, ó ní ẹ gbàdúrà fóun kẹ́ ẹ wọnú ìgbésí ayé òun lọ.
Ògo wọn, ògo tó ń tàn ni bíi oòrùn, ṣùgbọ́n ìjì ayé ó ń gbá ògo sọnù mọ́ wọn lọ́wọ́.
Ọ̀dẹ́bíyì ẹ̀yà Ọ̀dẹ́bíyì ọpẹ́ mi ní kẹ́ gbàdúrà fóun.
Ilẹ̀kùn ayọ̀ yóò sì fún lórúkọ Jésù. Ogun ìjà ẹ máa fi bú. Ẹ ní sùúrù, ẹ farabalẹ̀, ẹ má jà mọ́, torí pé òun ló ń dènà ayọ̀ yín.
Àkádìrì Ayọ̀mí pọ̀ sí Akastec ní kẹ́ gbàdúrà.
Olúwa ní kí n sọ fún yín, ẹ gbàdúrà lóru yìí, gbogbo ẹni tó pààrọ̀ aṣọ ògo mọ́ mi lọ́rùn lójú àlá, kọlọ́run ó fi wọ́n bú, kán gbàdúrà lóru yìí.
Bàbá wọn ni ẹ sọ nọ́mbà táwọn ọmọ pè yín sí nísìnyí.
Nọ́mbà mi ni 070.
Ọmọ ní yìí ṣúgà ọlẹ́jà náà, ó ní ká ẹ dákun, ẹ sọ contact number yín, ó lóun fẹ́ bá yín sọ̀rọ̀ àṣírí.
07084742061.
Ẹ gbé lẹ́ẹ̀kan sí i.
070.
+23470.
84.
84.
74.
74.
20.
20.
61.
61. +234
84 74.
74.
20.
20.
61.
61. Ajẹ́ pé kára láyọ̀ ká pàdé rẹ̀ ẹ̀rí kìíní bí ṣe ń sáré tẹ̀léra wọn fàfàfàfàfà tí ń léra wọn. Àwọn èèyàn fẹ́ kẹ́ gbàdúrà fún àwọn, ṣùgbọ́n ẹ̀yìn àsìkò prógráàmù, àsìkò ti lọ, àròjọ mùsùlùkùn. Ọ̀dà Sakaria Oyeniyi ní kẹ́ gbàdúrà fún un.
Ọlọ́run ó fi àánú tuntun yóò fi wáyé lórúkọ Jésù.
Amen.
Bàtà tí ẹnìkan bá ti wọ̀, ẹ má máa wọ̀ mọ́. Bí mo kàn dédé rí bàtà ẹnìkan, mo dédé gbé ẹsẹ̀, ó ń ta kògo wọn.
Kábíyèsí Ọlọ́run. Ben John ọlọ́run dúpẹ́, Ọlọ́run dúpẹ́ pé ẹ jíṣẹ́ fún un wọn. Àwọn èèyàn wọn ó pè yín, ẹ bá mi tún nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí i, wọ́n ti dúró, wọ́n ti rẹ́kẹ̀ láti máa.
Gbogbo ẹ̀yin tí wọ́n ń yọ lẹ́nu lójú àlá, ẹ dòmìnira lórúkọ Jésù.
Amen.
070.
+23470.
84.
84.
74.
74.
20.
20.
61.
61. +234 70 84.
74.
74.
20.
20.
61.
61.